Ń dábẹ́. Mo kí gbogbo wa o wípé ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni kó jẹ́. Fúlàní tí ń gbowó ìṣákọ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá bá mọ̀ máa láyé wa láàárọ̀ yìí. Pọ̀ kó tó di pé a máa bọ́ sínú ẹ̀ nípa ewu. Ìlú kan wà ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ń pè ní Ọwá Onírè. Èèyàn kan ṣó ló kù nílùú náà, torúkọ ọ̀gbẹ́ni náà sì ń jẹ́ Lékan. Ẹni yẹn gan ti gba kámú gbàtẹ́ pé kọ́lọ́n jẹ́ káyé kó dẹrùn fún un. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program, ẹ bá wa pín kiri, ẹ bá wa pín kiri. Ìlú Ọwá Onírè, gbogbo wa náà láti wo fídíò yẹn ṣe pé wọ́n ti sọ̀lú ọ̀hún di ghost town tí kò séèyàn ńbẹ̀ mọ́. Kò séèyàn kankan ńbẹ̀ mọ́, èèyàn kan ṣo péré ló wà ńbẹ̀. Mo sọ mọ̀ kó lè máa yà yín lẹ́nu pé báwo ni Fúlàní ṣe máa máa gba ìṣákọ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbà á, àwa la kàn fúnra ni. Ransom tí wọ́n ń gbà yẹn, ìṣákọ́lẹ̀ ló ń gbà á. Wọ́n ti dọ́gbọ́n gba ìṣákọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò fúnra pé Fúlàní o, wọ́n ti ń gbà ìṣákọ́lẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n á jéèyàn gbé, wọ́n á béèrè fún owó ńlá, owó tabua. Nígbà táwọn èèyàn tó bá jí ẹbí ẹ̀ gbé, tó ní fẹ́ lùsì èèyàn wọn, wọ́n á talé, wọ́n á tọ̀nà, wọ́n á kó lọ fún wọn. Ọ̀nà tí àwọn Fúlàní ń gba ìṣákọ́lẹ̀ nìyẹn. Bí èmi àtẹ̀yin bá a ṣe ní wá san ìṣákọ́lẹ̀ yẹn, òun wá ní ká mójútó. Ìgbò kì í ṣe problem wa o. Ìgbò kì í ṣe problem wa. Ìgbò kọ́ ni Fúlàní bandit tí ó ń disturb àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé. Àwọn Fúlàní ló ń jíyàn gbé, àwọn ní darandaran darandaran. Àwọn ló lé wọn kúrò ńbẹ̀. Ṣùgbọ́n bó ṣe ní gba ìṣákọ́lẹ̀ àti ilẹ̀ wa, ilẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ó dọwọ́ wa, ó dọwọ́ àwa àtàwọn ọba wa, ó dọwọ́ àwa fúnra wa gan, nítorí pé ojú lalákàn fi ń ṣọ́rí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba àti baálẹ̀ àti olórí tún àdúgbò èmi, ìjẹkújẹ tó máa jẹ òjò ọgbọ́n. Àtàwọn Yorùbá wa tó jẹ́ pé nítorí pé Fúlàní bá wọn sin màálù, wọn ò lè sòótọ́ ọ̀rọ̀. Èmi mọ̀ pé lọ́jọ́ kan, lọ́jọ́ kan, àwọn tí wọ́n ń gbà wọ́n yẹn gangan, wọn baálẹ̀ tó ń gbẹ̀bọ̀dẹ̀ fún wa yẹn, àwọn Fúlàní yẹn gangan fúnra wọn ló máa pa wọ́n. Àwọn ló máa pa wọ́n, kò kì í ṣe èpè. À ń sọ ní káwọn èèyàn kan lọ jẹ́ ìnà ẹkùn, ẹlòmíì ẹ mú oyè kinní kan. Àwọn ọmọ tó jí kó l'Ògbómọ̀ṣọ́, á ti tó 35 days lénìí báyìí. 35 days lénìí tí wọ́n ti jí wọn gbé.
Tá tẹ̀ tí gbọ́ kankan nípa wọn. Àwọn kan wọ́n ti jí wọn gbé nígbà Easter tí wọ́n fìyà ń jẹ wọ́n, ọkọ̀ wọn ẹlẹ́ni wọnú igbó. Elédùmarè á jẹ́ kó dé láyọ̀ tàlàáfíà. Civil defence sọ jí gbé lẹ́kìtì àti gbúròó ẹ̀ báyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá tásìkò tí Elédùmarè fẹ́ kó dé, wọ́n á dé láyọ̀ àtàlàáfíà. Bọ́ gbogbo ẹ̀ náà ó wà lọ́wọ́ wa. Ẹ má jẹ́ ká máa fi iná sórí òrùlé sùn. Tá bá rí nǹkan tó yẹ ká pariwo, ẹ jẹ́ á pariwo síta. Do the right thing at the right time. Ẹ má jẹ́ kó jẹ́ kó dìgbà tó bá di gbas gbòs tí ó di bó lọ yàgò kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá máa pariwo. Láàbí ò ní kángun sọ́dọ̀ wa o. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábẹ́ ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Ẹ má gbàgbé láti bá a máa share program. Ẹ join wa ní YouTube channel wa, Koiki Media. Website wa náà, website wa, ẹ click sí. Ẹ bá tẹ̀ ti wọ bẹ̀, àwọn ìròyìn lóríṣiríṣi káàkiri àgbáyé. Ẹ dẹ̀ lè join news page wa WhatsApp náà. Ẹ lè join channel wa ní WhatsApp náà, Koiki Media, torí wípé àwọn ìròyìn lóríṣiríṣi òun lẹ máa gbọ́ ń bẹ̀ ní iléeṣẹ́ Koiki Media. Àwọn ìròyìn international, ìròyìn àgbáyé, bóyá ń lọ lágbàáyé, tẹ́ bá fẹ́ mọ̀, ẹ lọ sí Koiki Media, ẹ lọ sí website wa, YouTube channel ẹ pẹ̀lú member, ẹ subscribe sí, ẹ ran iléeṣẹ́ ẹ lọ́wọ́ kẹ́ lè túbọ̀ máa gbádùn wa jù báyìí lọ. Instagram, ẹ join wa ń bẹ̀, YouTube, Twitter tí a mọ̀ sí X, ẹ join wa ń bẹ̀. Lágbára Ọlọ́run, àríbá ti ṣàárọ̀ náà gbogbo àwọn báyìí ń lọ bí iṣẹ́ lè ní àníjáde lékú lọ́wọ́ ìjà máa dé bájò fún wa, ìyá máa dé báyọ̀ fún wa. Once again, Koiki Media bring you the world closer to your doorstep.